Ẹ kú déédéé wòye. Orúkọ tèmi ni Yomi Ṣókọ̀ẹ̀kọ́. Mo kàn máa ń wo àwọn TikTok kan níbí tí mo wà. Mo máa ń rí àwọn kan tó máa disguise bẹ́ẹ̀ pé ebi ń pa wọ́n. Àwọn míì máa disguise bẹ́ẹ̀ pé wọ́n ní mental problem. Wọ́n á lọ tọrọ oúnjẹ. Wọ́n á ní kí n fi sọ̀rọ̀. I don't know what's happening in Nigeria, especially ibi tí mo ti wá nìyẹn, and the TikTok was done in Nigeria. I don't know whether it's poverty or bóyá yàkà, because a lot of times táwọn tó disguise yẹn, ìgbà míì máa ń ní owó lọ́wọ́ tó fẹ́ fún ẹ tó bá fún àwọn lóúnjẹ. A lot of people, wọ́n máa ń ní oúnjẹ yẹn níwájú wọn, but wọn ò lè fi yàn. Mo máa wò pé ṣé poverty ló fa ilé àbí bóyá yàkà, because wọ́n ní ẹnikẹ́ni tí ò bá nípa ṣèrànlọ́wọ́ fún ẹlòmíì, bọ̀ọ̀lì ló ń yan. Ó dẹ̀ rí èèyàn tó ní ebi ń pa òun, á kúnlẹ̀, á máa rá bàbà, not knowing pé angel tọ́lọ́run rán sí ẹnìyẹn, wọ́n fẹ́ bless yàn. Wọ́n máa refuse láti fún wọn ní bọ́ọ̀lì kan àbí àgbàdo sísun. Ẹlòmíì, ọsàn ló ń tà, just to take one orange kó fún yàn, ó máa ní wọ́n lára. And you asking God to bless you every day, "Ọlọ́run, bless me." Bòyàn wá bẹ, ó ní ebi ń pa òun. Àwọn kan tètè wá go to the extent, wọ́n wá yọgi, wọ́n máa fi lé wọn. Ìkan omi ata tó lọ̀tàn ló dà sọkùnrin yẹn lára, not knowing that he has money láti fún wọn. Irú yín ìdẹ̀lẹ̀ máa máa tọrọ owó lọ́wọ́ èèyàn pé kó send owó sí yín. Tó yẹ pé èèyàn náà dàbí yín, ṣé èèyàn máa lè send kankan sí yín? Tọ́pẹ́ Àlàbí okòrò níta láńgẹ́lì rẹ̀. Nobody knows áńgẹ́lì wọn. Ó lè jọ ọkọ yàn láńgẹ́lì yàn, ó lè jẹ́ aya, ó lè jọ ọmọ, ó lè jọ ọ̀rẹ́, ó lè jẹ́ somebody randomly ló kàn meet tó jẹ́ pé áńgẹ́lì ẹ̀ ni wọ́n. Ikán tiẹ̀ tún ń ṣe Mr Bike ló pe rẹ̀. Àwọn tó ń gun ọ̀kadà, tó ń wa ọ̀kadà ló máa lọ bá. A lot of them will refuse to give him ₦100. Ó máa lé bí ń pa àwọn àfọwọ́síkùn báyìí, wọ́n á refuse ẹ̀. The only thing tí mi kàn support ni petrol, gas tó máa ń gbé sínú aṣọ, because Ọlọ́run máa mú wa tí iná bá lọ ṣẹlẹ̀, ó lè má lè save yàn. Maybe á tún wo other method láti máa gbé gas yẹn láti fún àwọn èèyàn. Ó máa ń fún wọn lówó náà. Ó máa ń lọ sọ́dọ̀ àwọn tó ń ta ọjà náà. Àwọn míì á wò wọ́n, wọ́n á ti àárẹ̀ wọ́n, wọ́n lè sùn lọ níbi tó ti ń yan àgbàdo àbí ta bọ̀ọ̀lì. Á fún wọn ní fóònù ẹ̀, á dẹ̀ pín gbogbo ọjà yẹn fún àwọn èèyàn, á dẹ̀ bless wọn pẹ̀lú owó. Bó ṣe má jẹ́ ká yàkà mọ́ nǹkan tó ń ṣẹlẹ̀ ní Nàìjíríà. Nǹkan tí why tí Nàìjíríà fi rí bẹ́ẹ̀ yẹn, ìka ti pọ̀ jù nínú wa. Ẹ ṣáà rí bọ́n ṣe ń kó gbogbo owó jẹ, because they don't care for mẹ̀kúnnù. Káwọn ṣáà ti yó, káwọn ọmọ wọn ti yó, káwọn ẹbí wọn ti yó ni. Try to be able to share. Tí wọ́n bá fúnyàn ní nǹkan, there's rewards for it. Mo wo ọkùnrin kan, ó fún ní gas, petrol. Bọ̀bọ́ yẹn ó fill gas ẹ̀, ó tún lọ sọ́dọ̀ àwọn ọlọ́kadà ẹgbẹ́ ibi méjì mẹ́ta, ó tún pour gas ẹ̀ díẹ̀díẹ̀ sínú ọ̀kadà wọn. Mo wo ẹsẹ̀ máa yẹn, ẹsẹ̀ ń dùn, bóyá club feet ló ní or bóyá ó ní polio, bó sì ń wa ọ̀kadà. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn ló yẹ ká máa ràn lọ́wọ́. I wish I know his information. Ẹ má yẹ ká yàkà mọ́ nǹkan tí ó ń ṣe wá o. Ẹnikẹ́ni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún, ẹ jẹ́ ká ṣèrànlọ́wọ́ fún wọn. Tí wọ́n bá bá wa pé ebi ń pa àwọn, ẹ jẹ́ ká fún wọn lóúnjẹ kébi má bàa pa wá náà. Ẹ jẹ́ ká fún wọn lóúnjẹ. Mi ò sọ pé kẹ́ fún wọn ní gbogbo oúnjẹ yín, bọ̀ díẹ̀ tó nípa yín lára, ẹ fún wọn. Ọlọ́run rí gbogbo nǹkan tá à ń ṣe o. And kudos fún àwọn tó ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó ń fún àwọn èèyàn lówó. Ọlọ́run ò ní gbàgbé ẹ̀yin náà. Bọ̀ yẹ ká mórè náà. Ẹ yẹ ká mórè mọ́ gbogbo nǹkan tá a bá ń ṣe náà. Tó bá fún wa ní nǹkan, yẹ ká show appreciation, ká dúpẹ́ lọ́wọ́ wọn, ká dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó taari wọn wá sọ́dọ̀ wa kó lè ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fún wa.
Ọlọ́run ò ní mú gbogbo wa, ibi ò ní pa wá lọ. Ẹnikẹ́ni tá a bá nípa láti ṣèrànlọ́wọ́ fún òun lẹ́ni kejì wa, yẹ ká rántí wọn, and God will continue to bless us. Náwó náwó òun ṣàpà Olúwa ń pọnmi sílẹ̀ fún ìgbẹ́ni. Ọlọ́run ò ní mú gbogbo wa lẹ́ẹ̀kan sí. Peace out. Ire o.